Afọpẹ́ fáláwùrábí, ọba tó ṣe toyún inú ní bíbí. Ọlọ́jọ́bí ń dúpẹ́ fọ́ba olóore gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re. Ọmọ tuntun jòjòló àná ọjọ́sí tó dáwẹ́lẹ́wà ọlọ́mọge. Ọmọ dára ó dẹjọ́, ìwà pẹ̀lẹ́ ló fi tayọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ lọ́gbà. Olúṣèyí kú ayò orí kádùn, orí ti mú ọ lé lọ́dún, àṣẹ̀dá ti wò ọ́ dàgbà. Ọ̀rọ̀ rẹ gbàjó bó ṣe tó níjó. Táyé bá péjọ rẹ pọ̀ kí o sọ fún wọn wípé ẹnì kẹ́ Olúwa ló jẹ́ ló fi ń jẹ́ alájọkẹ́. Olúwa ló ṣèyí fún ọ, kì í ṣe èèyàn. Ọmọ Àlàbí máa dá gọ̀jọgọ̀jọ. Alábẹ́rẹ́ tó gbajúmọ̀ ni mò ń kí, olùwòsàn tó dángájíá ni mò ń kí, nọ́ọ̀sì tó kójú òṣùwọ̀n ni mò ń ròyìn. Àjọkẹ́ ti gòkè odò káfárá tó já, kábínú ẹni ó sọ agbéjẹ́ mọ́wọ́. Olúwa ti gbé ọ lékè ọ̀tá aṣenídìtẹ̀mọ́lẹ̀. Ògbómọ̀ṣọ́ nílé jẹ́ǹkì ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ògbómọ̀ṣọ́ ògbómọjúgun, ọmọ ogun tẹ̀lódó, ọmọ àfògbọjà. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ nìyín, ọmọ àfọ̀gùnṣòwò ṣe. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété, bọ́mọ ajílété bá jí ibi iṣẹ́ ajé wọn ni wọ́n ń lọ. Ògbómọ̀ṣọ́ ló lọ́jọ́ kan ìjà, ọmọ ajílété ló lọ́jọ́ kan ìrìnrìn. Èṣù ọjà bẹ́nìkan ọ̀ràn, jẹ́jẹ́ lọmọ ajílété ń wáṣẹ́ ajé kiri. Àjọkẹ́ lají ṣe gírí oníkànga àjípọn, òbomi òṣùrù wẹ̀là. Ìlú tágbé ń jẹ kàkà tó mú kọ yangan, ẹ̀yin lọ́ máa fògbójà. Àyọ̀fẹ́ gbà á ládùúrà fún ọ pé yíyẹ ní yẹyẹlé, báyìí ọ̀kálẹ̀, rírọ̀ ní rọ kókò lágbàlá. Báṣẹ̀dá fìgbà rọ̀ ọ́ lọ́rùn, a kì í foyin sẹ́nu ká rojú. Ayé rẹ̀ á máa dùn ní, tọ̀túntòsì lẹ́yẹlé fi ń kóre mọ́ra. Ayé á máa sọ̀rọ̀ rẹ níre ni, torí níre níre là á sọ̀rọ̀ atare, níre níre láyé ń sọ̀rọ̀ owó. Kájé filé rẹ ṣe bùgbé. Ó ti ṣe tọdún yìí, ó ṣe tàmọ́dún, ó ṣe ẹ̀mí nínú ìfọ̀kànbalẹ̀.